Ẹ wá gbọ́, àwọn Ìgbò wọ́n ti yarí pátápátá o lórí ọ̀rọ̀ ìpàdé àpéjọpọ̀ yìí tó ń ṣe ní Àbújá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé mọ̀ pé bóyá lẹ́lòmíì ò tiẹ̀ mọ̀, wọ́n ń ṣe àwọn ìpàdé àpéjọpọ̀ kan nípa bí wọ́n ṣe máa tún ìlú pín. Wọ́n fẹ́ jẹ́ ká má lo 36 states mọ́, ìpínlẹ̀ 36 tá à ń lò tẹ́lẹ̀. Wọ́n fẹ́ jẹ́ kó jẹ́ by region, èdè, àwọn èdè kọ̀ọ̀kan kó ní kálukú dúró, gbogbo Yorùbá, gbogbo ilẹ̀ Ìgbò, gbogbo ilẹ̀ Haúsá, àwọn Fúlàní, àwọn Middle East, gbogbo ẹ̀ wọ́n fẹ́ tún pín. Wọ́n fẹ́ pín sí ọ̀nà 17 region kọ̀ọ̀kan. Àmọ́ nígbà tí ó wá dọ́dọ̀ ìlà oòrùn tọ̀dọ̀ àwọn Ìgbò àtàwọn gúúsù gúúsù ní South South, wọ́n wá yarí pé Rivers State o, àwọn máa gbà ní Ìgbò, àwọn fẹ́ gba Rivers State. Kí n tó sọ̀rọ̀ púpọ̀, ẹ wo fọ́nrán èyí tí mo fẹ́ mú wá fún yín yìí. Ẹ̀yin náà ẹ wo fọ́nrán yìí náà kẹ́ ẹ gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀.
Citizens Assembly and Pan Niger Delta Forum met in Abuja. They've been proposing a restructuring of the country into 15 to 17 autonomous federating regions in the country. We've had a situation where there was a dramatic fracture at the heart of Nigeria's constitutional future, with high stakes at the National Restructuring Conference, which actually held in Abuja. The conference was aimed at radically restructuring the federation, but unfortunately it ended in a bitter deadlock for some of the delegates. The Igbo delegation staged a fierce walkout at some point, rejecting the final communique and throwing the proposed transition to a 17 region model into total chaos. Now, the concern here is whether Rivers State should be located in the Igbo region or not. The walkout highlights deep disagreements over regional autonomy and the timeline for constitutional changes before the 2027 elections. And at the heart of it is the city of Port Harcourt. So who actually owns Port Harcourt? Is this debate about an access to the sea or not?
The conference was supposed to be a conference of ethno-linguistic nationalities without defining the meaning of ethno-linguistic nationalities to foreclose the possibility of political groups coming in the guise of ethnic nationalities. We've been deceived. This is a charade, and nobody in Nigeria should take what happened today as a serious event.
We are in agreement with the rest of Nigeria who believe that we should restructure Nigeria in a way that its people can govern themselves.
Now,
Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe gbọ́ nínú fọ́nrán tí ó kọjá lọ yìí, wọ́n ṣe àwọn ìpàdé àtúnpín ìlú àti àtúntò lọ tó èyí tó ń lọ lọ́wọ́ ní ilẹ̀ Àbújá. Ṣẹ́rẹ́lẹ̀ ó ṣẹlẹ̀ l'Àbújá lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, ṣùgbọ́n ó dàbí pé kinní náà ó ti ń di gbómi sí gbọ́nmi sí omi ò tó. Àmọ́ ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, kò tí ì kí ń ṣe ìjọba àpapọ̀, federal government, òun ló ń ṣe lọ́wọ́ yìí. Gbogbo àwọn delegate ní confab èyí tí wọ́n máa ń ṣe yẹn, gbogbo oníkálukú wọ́n lọ ṣèpàdé. Tí wọ́n bá ṣèpàdé, àbáyọ wọn òun ni àbájáde tí wọ́n bá mú jáde náà máa padà gbé lọ sí House of Representatives, ilé ìgbìmọ̀ asòfin ti kékeré. Táwọn yẹn bá ti tọwọ́ bọ̀, wọ́n á wá gbé lọ sí ilé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn ní Senate House. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ohun tó ṣẹlẹ̀ ni pé ní August tí a wà yìí, láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, àwọn ìjọ kan tó jẹ́ ọmọ ìlú tí à ń pè ní C-RAIN, C-RAIN, RAIN, àwọn ni wọ́n jẹ́ concerned citizen assembly wọn tí wọ́n ṣe, àwọn ló jókòó nípa ètò àtúntò ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ àlàyé oníkálukú àti ìran kankan. Ṣẹ́rí eléyìí kò tí ì kì í ṣe òfin. Ohun tí wọ́n sì ń gbìmọ̀ pọ̀ láti gbé jáde ni ipe kó di òótọ́ kó tó di pé wọ́n gbé lọ sílé ìgbìmọ̀ asòfin, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Ṣẹ́rí ohun tí wọ́n fẹ́ ṣe gangan ni pé 36 states tí à ń lò, 36 tá à ń lò yìí, wọ́n fẹ́ yọ gbogbo ẹ̀, wọ́n fẹ́ sọ di 17 region. Ṣé mọ̀ pé a pọ̀ ju ẹ̀yà mẹ́ta lọ ní Nàìjíríà? Wọ́n fẹ́ sọ di 17 region. Lára àwọn region yẹn, ẹ jẹ́ kí n dárúkọ ẹ̀ fún yín: Igbo, Ìjọ, Rivers, Yorùbá, Hausa, Caliphate, ọ̀tọ̀ làwọn yẹn máa wà, Niger, Plateau, Cross River, Akwa Ibom, Bendel àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe rí nínú àwọn àlàyé wọn, àwọn region kọ̀ọ̀kan, gbogbo owó tí wọ́n bá ń pa wọlé nínú ìlú yẹn, nínú ìpín márùn-ún, ìpín mẹ́rin máa jẹ́ ti region kan, 80% ó máa jẹ́ ti region kan, 20% péré ló máa fi ránṣẹ́ sí Àbújá. Wọ́n máa ní ọlọ́pàá, àwọn agbófinró nínú region kọ̀ọ̀kan. Wọ́n máa ní òfin, constitution wọn tí wọ́n ń lò, ìyẹn nínú region kọ̀ọ̀kan. Àwọn dẹ̀ ni wọ́n máa máa darí ohun tó ń lọ, tó ń bọ̀, ìyẹn nínú agbègbè wọn, ẹ̀yà wọn. Ṣé wá rí ohun tó dìjà tó dá yánpọnyánrin sílẹ̀ láàrin wọn sìn? Òun ni pé ààlà wọn, pàápàá jùlọ ti Rivers State, nítorí ẹ̀yin náà mo gba la mọ̀ pé Rivers State, àwọn kan wà ń bẹ̀ bí àwọn Ìkwéré nǹkan kan táwọn àwọn Ìgbò tó máa ń pè ní àwọn ara wọn. Wọ́n wá ń sọ pé Rivers State tí wọ́n fẹ́ kó lọ lọ́tọ̀, wọ́n fẹ́ kó wá sí ọ̀dọ̀ àwọn, kí ó jẹ́ ti Igbo community. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn ẹ̀yà míì bí Ìjọ, bí Ìṣẹ́kiri, àwọn nǹkan, àwọn ẹ̀yà míì náà wọ́n wà ní Rivers State tí à ń sọ yìí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ń bẹ̀ náà, wọ́n ní ẹ ó dáa bá àti ẹ̀ gba gbogbo Rivers, àwọn tí wọ́n ń sọ èdè wa níbẹ̀ àti Delta, ẹ jẹ́ káwọn máa bọ̀ lọ́dọ̀ wa, àti kí àwọn máa lọ sí àwọn yòókù kan máa bá South South lọ. Ṣé wàá rọ̀rọ̀ yìí ni pé nígbà tó ti jẹ́ pé region kọ̀ọ̀kan, gbogbo ibi jẹ́ bá kó mọ́ra, 80% ẹ̀ owó ẹ̀ ni ó máa máa lọ sí àpò region. Tó bá jọ́dọ̀ Ìgbò ni wọ́n lọ. Ìbéèrè tí mo wá ń béèrè ni pé owó epo tó wà ní Rivers àti Delta, ibo ló máa máa lọ? Dájúdájú, ọ̀dọ̀ àwọn Ìgbò ló máa máa lọ tí wọ́n bá ti gba ibẹ̀. Ara wọn tó fàjà ni pé nínú ihun tó kọ́kọ́ ń ṣe nígbà tí wọ́n dé ìpàdé náà, agbègbè 12, region 12, region 15, 15 regions, òun ni wọ́n kọ́kọ́ gbé wá. Ìgbà tí wọ́n fà á lọ fà á lọ, ó padà di 17. Wọ́n fi méjì kún torí àwọn kan wà jẹ́ pé wọn ò fẹ́ dà wọ́n mọ́ àwọn míì, wọ́n fẹ́ dá dúró. Ìdí nìyẹn tí wọ́n fi fi méjì kún. Ṣé wá ráwọn tó jẹ́ aṣojú àwọn ìjọ, a gbọ́ pé wọ́n bínú jáde kúrò níbi ìpàdé náà nítorí pé wọ́n ní ọ̀dọ̀ àwọn o ní River Niger, àwọn ní ìkọ̀kan táwọn ń fà pẹ̀lú Ìgbò, pẹ̀lú nǹkan kan. Wọ́n ní tó ń fà, wọ́n bínú lọlé pẹ̀lú, wọ́n ń bínú sí àwọn tó jẹ́ aṣojú, ìyẹn tó jẹ́ aṣojú nínú ìpàdé náà, tọ́jú lórí tó ń darí ìpàdé. Tí ọ̀rọ̀ bá dojúrú báyìí, kí wá ni wọ́n máa ń ṣe sí gẹ́gẹ́ bí constitution, òfin èyí tí wọ́n fi ń ṣe ìpàdé náà? Alákọ̀ọ́kọ́, wọ́n ní pé kí wọ́n lo dialogue, kí wọ́n jọ sọ̀rọ̀, ẹjọ́ sọ́ǹtù bí nùbí, báwo lẹ ṣe fẹ́. Tí ìjọsọ yìí ò bá wá já sí ibi tó dáa, a máa wá ṣe referendum. Ṣe rí referendum yẹn, òun ni wọ́n máa lọ sínú ìlú, wọ́n máa dìbò, àwọn aráàlú máa ní a fẹ́ tẹ̀lé Ìgbò, a fẹ́ tẹ̀lé Ìgbò. Ìhun tó máa ń ṣẹlẹ̀ nírú ìpàdé báyìí nìyẹn. Báwo la ṣe wá fẹ́ tún ìpínlẹ̀ oríṣiríṣi yà àti agbègbè àwọn ẹ̀yà oríṣiríṣi yà tí ò ní dìjà, tí ò ní di ìlà ìlò, tí ò ní di wàhálà nítorí epo àti àwọn nǹkan ọrọ̀ ajé míì? Àdúpẹ́ tá a bá ń sọ fẹ́yìn tẹ̀ ń talẹ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá yìí, ẹ yé talẹ̀ fáwọn ẹ̀yà míì. Tó bá ti pẹ́ 100 ọdún, 200 ọdún, wọ́n ti dára yín. Tó bá fẹ́ pín nǹkan, àwọn náà á pín níbẹ̀. À ń sọ fún yín, ẹ yé talẹ̀ yín, ẹ yé fi ṣòfò, ẹ kàn yé talẹ̀ fara àta bí ò ṣe kó má dàbí pé èèyàn tiẹ̀ jẹ́ bigot, torí gbà yẹn náà máa sọ pé nìyí o, tribalist ni. Tó bá ti jẹ́ tọlọ́rọ̀ Yorùbá dé, tribalist ni mí. So ẹ jọ, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe bọ̀, òun ni pé lọ́ àsìkò yìí, nǹkan kan ò tí ì ṣẹlẹ̀, ìpàdé lásán ni wọ́n sì ń ṣe, kò tí ì wọnú òfin. Ibi tí rògbòdìyàn ti ń wà, òun ni Rivers, Niger Delta, àwọn ibi tí epo wà. Ṣẹ́yìn rò bíi pé agbègbè mẹ́rin, 17, 17 region, ṣó dáa ju 36 states, ìpínlẹ̀ 36 èyí tá à ń lò yìí lọ? Báwo ni wọ́n ṣe lè ṣe ọ̀rọ̀ Rivers pẹ̀lú àwọn Ìgbò, agbègbè wọn pẹ̀lú ibodè wọn? Ṣé wọ́n máa jọ sọ ni àbí wọ́n máa lọ ṣe referendum? Ẹ̀yin náà, kí lẹ̀yin rò sí? Ẹ bá wa sọ sínú comment section nísàlẹ̀. Ẹ ṣé gan, ẹ bá wa share, kẹ́ like, kẹ́ dẹ̀ follow, ẹ subscribe ní Facebook àti YouTube. Ẹ ṣé gan.